Hi, my name is Ireti Osayemi, yours truly. So báyìí orí set Ọ̀dúndún.
Ẹni abẹ́ mi bá kọ lófun yóò bá wọn lọ́jà wàràwàrà.
Iṣẹ́ yìí náà gbọ́ Ọ̀dúndún òun la wà. Ọmọ yín tẹmọ̀ náà ló ṣe agbátẹrù ẹ̀, Fúnmiláyọ̀ Ọláṣojú mi. Bẹ́ẹ̀ ni, ọmọ tẹmọ̀ dáadáa ni. Skẹ́lẹ́ òun ló direct ẹ̀, your one and only. Yes, so this set, it's everything and all that you want to see in a movie.
Tí bá gbà pé láti rẹ̀.
I am enjoying myself here. I'm having fun. It's all fun on this set. And trust me, you will not regret watching this movie.
Lónìí tó kò mí ó kà mí.
You are a bastard.
Àwọn tí wọ́n kópa nínú iṣẹ́ yìí, àwọn tí ẹ fẹ́ rí ni. Bẹ́ẹ̀ ni, Peter Ìjàgbémi, yes o, ó wà ń bẹ̀. Ìrètí Ọ̀sáyẹmí, yours truly, ó wà ń bẹ̀. Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá, ó wà ń bẹ̀. Zainab Bakare, ó wà ń bẹ̀. Ẹ wo, mo lè máa kà á lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ẹ má jẹ́ ń bẹ́ gbogbo ẹ̀ fún yín. So keep your fingers crossed because this is coming to your screen to rule your world. Watch out for Ọdúndún, the movie to see.
Slate 100, both camera and stereo. Champagne slate.